Ok, ẹ má bínú. Ok. Mm-mm. Ok. Ah ah. Kí ló ń ṣẹlẹ̀? Ok. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́. Ok. Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time ní gbogbo ibikíbi tẹ́ bá wà. Èmi ọmọ yín náà ni o, Ajé Olókun. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, happy Saturday o. Àbí happy Saturday, a kú ìsinmi èní yìí. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn o, ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn o. Abẹ́ ẹ̀ máa rí nǹkan tó ṣẹlẹ̀ ni, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Èní Saturday, mi ò lọ síbi iṣẹ́. Mo tẹ̀ tí wá wò látànà wípé ah, máa sùn dáadáa lénìí o, pé tí n bá ti jí, tí n bá ti kásùbà o, màá padà lọ sórí bẹ́ẹ̀dì o, màá tún yí ẹ̀gbẹ́ mi padà, màá sùn dìgbà tí ojú mi bá lajú báyìí pé kí n má sùn mọ́. Kì í ṣe èyí tẹ́ pé màá set alarm pé ah, mo lọ síbi iṣẹ́, mo lọ síbi iṣẹ́, pé máa sùn dáadáa o. Bí mo ṣe kírun tán báyìí, bá tún padà sórí bẹ́ẹ̀dì láàárọ̀ yìí pé kí n sùn padà o. Mo bá sùn, oorun yẹn ò tiẹ̀ tí pẹ́ lọ títí. Bí mo ṣe gbọ́ aago yẹn nìyẹn, téèyàn kan pè mí gárágára. Mo ti wá gbàgbé kí n fi fóònù mi sí silent. Bó ṣe jẹ́ ọ̀rẹ́ mi kan láti Nàìjíríà nìyẹn, bó ṣe pè mí nìyẹn. Ló bá sọ pé ah, ẹ mo rò pé ẹ máa rí title mi tí mo fi ṣe title mi lénìí yìí, òun lọ̀rọ̀ tí mo fẹ́ sọ dálé lórí. Bó ṣe pè mí nìyẹn, àyà mi tiẹ̀ ti já pé ah, ta ló pè mí? N bá gbé fóònù, n bá wò báyìí pé ah, ó mà ṣọwọ́ àárọ̀ o. Ló bá ní ah, àṣírí ọ̀gá ẹ ti tú, àṣírí ọ̀gá ẹ ti tú. Wò ó, màá send fídíò kan sí ẹ nísìn pẹ̀lú ẹ̀wọ̀n fọ́tò kan, màá send ẹ̀ sí ẹ nísìn, àṣírí ọ̀gá ẹ ti tú. Mo wò pé ẹni tó ń pè mí yìí, mo tún wojú fóònù mi dáadáa pé ah, àbó ṣe mistake ni, pé bóyá èmi kọ́ ló fẹ́ pè o, pé èwo ni àṣírí ọ̀gá ẹ ti tú? Mi ò gbé ní Nàìjíríà, mi ò ṣiṣẹ́ Nàìjíríà débi pé o máa sọ pé àṣírí ọ̀gá mi ti tú. Ìwọ tó dẹ̀ pè mí yìí náà, o ò ń ṣe, kì í ṣèlú òyìnbó ló wà débi tí wọ́n máa sọ pé o mọ ọ̀gá mi. Nàìjíríà ló wà, wípé kí ló wá fẹ́ fa àṣírí ọ̀gá mi tó tú? Mo rò wípé bóyá ó ṣe mistake ni, wípé bóyá ó ṣe mistake ni, ẹ má bínú, wípé bóyá ó ṣe mistake ni, pé bóyá èmi kọ́ ni ó fẹ́ pè. N bá ní àṣírí ọ̀gá ẹ ti tú. N bá dá padà fún pé àbáṣírí ọkọ ẹ ló tú. Mo sọ bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ mi yẹn pé àbó fẹ́ sọ pé àṣírí ọkọ ẹ tú, because o ò sí nílùú òyìnbó, o ò ṣe, o ò mọ̀gá mi nílùú òyìnbó, òyìnbó mo bá ṣiṣẹ́, báwo ló ṣe wá sọ pé àṣírí ọ̀gá ẹ ti tú? Èmi bá dá padà fún pé kó tiẹ̀ yé mi, torí ẹ̀ mọ̀ pé ojú oorun ló ti jí mi, pé àbáṣírí ọkọ ẹ tú, torí kò yé mi. Ó bá ní, ó bá bínú pé kí ni mo mean, mo ṣe lè sọ pé àṣírí ọkọ òun tú, kíní kan ṣe kíní kan. Mo ní kí ni wọn náà mean, mo ṣe lè sọ pé àṣírí ọ̀gá mi tú? Ìlú òyìnbó mo ti ń ṣiṣẹ́, òyìnbó mo ń bá ṣiṣẹ́, o ò dẹ̀ sí ìlú òyìnbó, Nàìjíríà ló wà, mo ṣe lè sọ pé àṣírí ọ̀gá mi tú? Ló bá sọ pé ẹ ọ̀gá ẹ nì Yorùbá Nation, Yorùbá Nation, àṣírí ọ̀gá ẹ ẹ̀hún Sunday Igboho, Sunday Igboho, àṣírí ẹ̀ tú. Ah, mo náà mọ àlè ni ẹ, ó jẹ́ má fi ẹnu kọ. Àṣírí ọ̀gá ẹ wo ló tú? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Wo fọ́tò ẹ̀, wo WhatsApp ẹ, mo ti send fídíò kan sí ẹ, mo send fídíò kan sí ẹ pẹ̀lú fọ́tò, mo send ẹ̀ sí ẹ. Ẹ wàá máa pe Yorùbá Nation, wàá máa pe Yorùbá Nation, ẹ ọ̀gá ẹ kinní kan ṣe kinní kan ìgbàṣàwo, ẹ ọ̀gá ẹ nìyẹn, wò ó, wò ó. Mo ní kí ló dé? Mò ń sùn lọ́wọ́ ní, sọ nǹkan tó bá ṣẹlẹ̀ fún mi. Ẹ tá bá ti sọ̀rọ̀ tán, wo fóònù ẹ, wo, wàá rí nǹkan tí mo send sí ẹ, kinní kan ṣe kinní kan. Ẹ wá ní Yorùbá Nation, Yorùbá Nation, níbo, níbo láyé? À, àwọn oníyà, níbo láyé Yorùbá Nation bo? Anyway, so ngbà tó aṣáwà ń sọ̀rọ̀ lọ ṣá, ó ní wọ́n ti release ọ̀gá yín, wọ́n ti release ọ̀gá yín. Òun tí wọ́n ń gbọ́ pé wọ́n ní ọ̀gá yín sọ pé wọ́n release account òun. Ah, mo ní wá mi báyìí, má jẹ́ kí n fún ẹ ní èpè láàárọ̀ yìí o, má jẹ́ kí n fún ẹ ní èpè, èpè gidi gan láàárọ̀ yìí. Ṣó yá wèrè ni àbí èwo ni ọ̀rọ̀ wọn ti release ọ̀gá yín? Wọ́n á sọ pé.
Kí ni ti tiẹ̀? Kí ni ti tiẹ̀ pẹ̀lú ọ̀gá mi tó bá ń sọ pé kán release account ẹ̀? Kí ni ti tiẹ̀? Wàhálà ti tiẹ̀ ṣe wá tó yìí? Wọ́n sọ pé ẹ kí ló tó ṣe máa release account ẹ, pé torí ibi tówó gbà wá ló gbà lọ. Bóyá sọ nìyẹn pé ibi tówó gbà wá ló gbà lọ. Ṣe bí politician ni ẹ, àwọn politician náà dẹ̀ ló seize owó ẹ̀, wọ́n ti gba owó ẹ̀ lọ. Kí nìyẹn bá bí mi nínú? Mo ní ó ya wèrè o. Mo ní kí ni ti tiẹ̀? Ah, mo ní sórí àṣírí ọkọ ẹ tó sọ pé ó tú yẹn náà, àṣírí ọkọ ẹ ò dẹ̀ ní bò mọ́, Ọlọ́run, torí mi ẹ mọ̀ ojú oorun ló tiẹ̀ bá mi. Mo ní àṣírí ọkọ ẹ tó sọ pé ó tú yẹn náà, àṣírí ọkọ ẹ ò dẹ̀ ní bò mọ́. Bá pa fóònù mọ́ létí. Ó pè mí padà, mi tẹ̀ tí wá fi fóònù mi sí silent, mo ti yẹ̀gbẹ́ padà. Mo ní kí n sùn lọ, but mi ò lè sùn. Kí nìyẹn ń bí mi nínú pé ah, ìwọ Ọlọ́run, àwọn èèyàn ṣe wá ya wèrè báyìí. À ń gbẹdìyẹ lọ́wọ́ ọkú, ó ní wọn ò jẹ́ kóun rákìtàn, ó ní wọn ò jẹ́ kóun rákìtàn lọ jẹ. Ah ah, láàárọ̀ kùtùkùtù. Olórí burúkú mà làwọn ọmọ Yorùbá mi o. Àwọn ọmọ Yorùbá mi ò mà ṣe é gbèjà o. Ẹ máa dá ẹ̀yin Yorùbá o. Ah, àwọn tó ń sọ yìí pé Yorùbá ò ṣe é gbèjà, Yorùbá ò ṣe é gbèjà, Ọlọ́run, mo sì máa ń ro kinní yẹn torí pé Ọọ̀ni of Ifẹ̀ dìídì sọ báyìí ní online ní pé Yorùbá ò ṣe é gbèjà, wípé àṣé òótọ́ ni wọ́n ń sọ tọ́ ní Yorùbá ò ṣe é gbèjà. Ọdún kì í ṣe gbogbo Yorùbá náà o. Kinní yẹn bí mi nínú gidi gan. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ tí mo fẹ́ sọ lénìí ni wípé ọ̀rọ̀ kan tó sọ yẹn, tó sọ wípé ibi tówó gbà wá lówó gbà lọ, wípé wọn ò ní release account ẹ̀. Ah, kò yí ẹ̀yin èèyàn ní o. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò yí ẹ̀yin èèyàn pé àdìtú lọ̀rọ̀ Ọlọ́run wà láìtàláì smọ́ bí láìláṣẹ́láwà. Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn ò lè tú di ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò dẹ̀ ṣe é gbèjà. Torí ẹ̀ mo ṣe máa ń wo àwọn ọmọ àlè Fúlàní yẹn tó máa ń sọ pé ẹ ó bú Ṣìlámù, ó ń bú Muhammed, wọ́n wá ń gbèjà. Irú bó ṣe sọ pé Deborah ní ọmọ tó lọ fi tó lọ sọ̀kò pa ní North yẹn, tó sọ pé ó ń bú wọn, tàbá àwọn terrorist tó lọ sọ pé o gbọ́dọ̀ di mùsùlùmí, wípé o gbọ́dọ̀ di mùsùlùmí. Welcome, thank you, welcome. Wípé o gbọ́dọ̀ di mùsùlùmí, o gbọ́dọ̀ di mùsùlùmí. Ọlọ́run ò ṣe é gbèjà. Àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tó mọ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ ẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Ẹ jẹ́ máa sọ story kan fún yín o. Kí mo kọ́kọ́ fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí ni máa sọ story kan fún yín tẹ́ máa fi mọ̀ yín pé ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ṣe é gbèjà. Ọlọ́run adùn ṣe bí ohun tọ́lọ́run náwó sí, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò dẹ̀ ń sọ̀rọ̀ kó má ṣẹ, kó má mú ṣẹ. Kò dẹ̀ sí ewé kan tó máa jábọ́ lára igi tọ́lọ́run ò ní mọ̀ sí. Gbogbo ohun tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé yìí, ń dáadáa ni ká gbàdúrà pé kó máa ṣẹlẹ̀ sí wa ni. Ọlọ́run mọ̀ sí. Bẹ́ẹ̀ ni, kò sí ewé kan tó jábọ́ lára igi báyìí tọ́lọ́run ò mọ̀ sí. Gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé, Ọlọ́run mọ̀ sí. Ká kàn máa gbàdúrà wípé kí aburú má ṣẹlẹ̀ sí wa, kó má ṣẹlẹ̀ sọmọ wa, kó má ṣẹlẹ̀ sọ́kọ wa, kó má ṣẹlẹ̀ sẹ́bí wa. Ẹni tí ohun burúkú máa wá kàn tó máa kàn wá, kọ́lọ́run má jẹ́ kó kan nítàn. Ohun tá a máa gbàdúrà nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ṣé wá rí gbà tó wá sọ pé ẹ owó ṣe ó ṣàn sọ̀rọ̀ bíi pé bóyá ẹ kí ló tún fẹ́ kó ẹ̀ṣẹ̀ start afresh, pé kí ló account ẹ̀ wo ló sọ pé kán release kinní kan ṣe kinní kan. Kò wá yí ẹ̀yin èèyàn ni, torí pé mo mọ̀ pé ó lè máa wà ní mind ẹ̀yin ẹlòmíì bẹ́ẹ̀ yẹn wípé account ẹ̀ wo ló fẹ́ release kinní kan ṣe kinní kan, pé ṣe bí owó ẹ̀ ó ní ṣe bí owó politics ni, ṣe bí inú politics, ṣe bí politics ni ọ̀gá yín, ó tún ti padà sí di politics ẹ̀, wípé owó politics ni. Kò wá yí ẹ̀yin èèyàn, kò yí ẹ̀yin èèyàn ni wípé ṣe rí ẹ̀dẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run, àdìtú dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ok, mo gbọ́ story kan. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín kan ni. Àbúrò mi Ṣakira ṣiṣẹ́, káàbọ̀. Àwọn ọmọ mi ń kọ́ ṣe dáadáa lọ́wọ́ ẹ̀kújọ́ mẹ́ta. Ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín kan ni. So even ọ̀rọ̀ yìí, story tí mo gbọ́, kí ṣe Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Ṣàwó Babádámì, ẹkùn ọkọ, ẹkùn ọkọ, ẹkùn ọkọ Buhari, ẹkùn ọkọ Fúlàní. Bẹ́ẹ̀ ni, kó tó di pé wọ́n join Yorùbá Nation ni mo ti gbọ́ story yẹn. Bẹ́ẹ̀ ni, kí wọ́n tó máa ṣe Yorùbá Nation ni mo ti gbọ́ story yẹn. So mo gbọ́ pé wọ́n sọ pé ẹ̀hún bí mo ṣe sọ náà pé ọ̀rọ̀ òkèèrè tí ò bá lé kan, ó máa dín kan ni. Wọ́n sọ pé bí ṣe Sunday Igboho ṣe join, kò sẹ́ni tó lè mọ̀ ọ̀rọ̀ sọ bí ọlọ́rọ̀ o, ṣùgbọ́n bèbí ṣe gbọ́ tó dẹ̀ jẹ́ pé ó lè dín, ó lè lè, but bẹ́mi ṣe gbọ́, kì í ṣáà sọ bí mo ṣe gbọ́rọ̀ yẹn. Ohun tó mú ṣe Sunday Igboho join ẹ̀hún politics ni wípé wọ́n sọ pé nígbà yẹn pé ẹ̀hún ó dàbí pé ní ilé epo, ẹ̀hún wọ́n fẹ́ lọ ra epo. Ìgbà yẹn ni ẹ̀hún scarcity of fuel, ó máa tí epo máa ń wọ́n gan. So àwọn èèyàn wá tò sílé epo gan, èrò pọ̀ nílé epo. So ṣe Sunday Igboho náà wà bẹ́ẹ̀ nílé epo. Wọ́n sọ pé bíyá bí àwọn security governor kan ṣá, Wọ́n ṣe mọ bí wọ́n ṣe máa ń fẹ́ oppress èèyàn ní Nàìjíríà, tó máa ń fẹ́ lo power wípé, especially tó bá ti wà nínú uniform yẹn, tó máa fẹ́ máa harass èèyàn, tó máa fẹ́ máa bully èèyàn pé ẹ mọ̀ pẹ̀lú uniform wọn yẹn. So àwọn tó ti wá tò láti ìdájí, tó ti tò wọ́n fẹ́ re epo, tí ẹ̀yin tẹ́ wá jẹ́ uniform man, tẹkàn wá débẹ̀, tẹ́ wá fẹ́ ṣe gìrìgìrì pé ẹ fẹ́ ra epo, ṣe understand pé ẹ mọ̀ pé yíyí kí ẹ kó lọ́nà kí ní kan fẹ́ ra epo. Ṣẹlẹ̀ mọ̀ pé Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, ó kọ̀ rẹ́ jẹ èèyàn tí ò like cheating ni. So bí àwọn ọlọ́pàá yẹn ṣe débẹ̀ báyìí, tó ti tó lọ láti dàjẹ́ lómi ẹ̀ ti jí débẹ̀, tó ti ń rò tán tí ṣílé epo, tó ti rò pé àwọn fẹ́ repo, àwọn fẹ́ repo, tí ẹ̀yin wá débẹ̀, ẹ̀yin kan wá débẹ̀, tẹ́ wá ń ṣe gidigidi pé fẹ́ repo. Wọ́n ní bí Chief Sunday Igboho ṣe sọ pé, kí ni ẹ lọ tò sẹ́yìn, ó máa kàn yín, kó ó máa pè yín, kò tí kàn yín. Ẹ mọ̀, wọn ò rò wípé ti uniform. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti náyà, tó náyà táyà ẹ kí pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kò sí nǹkan kan, abẹ́ ya wèrè ni, kò fẹ́ mọ̀ bóyá owó, bóyá o jẹ́ army, bóyá o jẹ́ kinní kan, bóyá o jẹ́ ẹ kọ̀ọ̀kan kí ẹ pé. And it's true, inú ìlú yìí ó máa queue ni, ẹ máa queue ni nà. Báwo ni ẹni tó máa wà lẹ́yìn tó ṣe máa fẹ́ bọ́ síwájú torí pé ó jẹ́ Nàìjíríà náà lọ tí oppress wa bẹ́ẹ̀ yẹn, tó ló jẹ́ uniform man? Ẹ máa tó ní, ẹ máa tó ní, ẹ láyé lẹ́tọ̀ lẹ́tọ̀. So wọ́n ní ṣe Sunday Igboho wàá gbà yìí pé bóyá kí àwọn security yẹn, bóyá ọlọ́pàá náà wà nínú wọn, kán lọ ra epo nígbà táwọn èèyàn tó síbẹ̀. Ó dàbíi pé wọ́n wá sọ o, allegedly ní bẹ́ẹ̀ mi ṣe gbọ́ story yẹn, bíi pé bóyá ẹ mọ̀, àwọn òdẹ̀ ní fẹ́ gbọ́ uniform man, òdẹ̀ ní fẹ́ wò ó pé, ah, ìwọ ta leléyìí, àwọn fẹ́ repo. Ṣe Sunday ní Sunday Igboho sọ pé láyé ìwọ náà ò lè repo kinní kan, ò lè ṣe kinní kan. So ó dàbí pé bóyá wọ́n sọ o, allegedly, mi mọ ọ̀rọ̀ òkèrè, mo sọ pé ọ̀rọ̀ òkèrè tí ó bá lé kan á dín kan. Wọ́n ní bó ṣe yìnbọn nìyẹn, bó ṣe yìnbọn fún Sunday Igboho nìyẹn. Wọ́n á sọ pé ìbọn yẹn ò dùn. Ṣe wọ́n understand? Àwọn pé, ah, ta lélẹ̀ táwọn yìnbọn fún tí ò dùn? Wọ́n tún wá yìnbọn yẹn ṣá, ìbọn yẹn ò dùn. Ṣe Sunday Igboho ṣàbà wọn fa wàhálà níjọ́ yẹn ṣá, débi pé, ah, kinní kan ìgbà ṣàwò. Ó dàbí pé bí àwọn security governor ìgbà yẹn, ó dàbí pọ́n ní àwọn security bí a ṣe Lam Adésínà bí nǹkan ní governor ẹ̀hún Ọ̀yọ́ State nígbà yẹn ṣá, mo ti gbàgbé. Ṣé ta ló mọ story yẹn ṣá? Ó dàbí pé Lam Adésínà náà ní governor gbà yẹn ṣá. Ó dàbí pé bí àwọn, èmi ò mọ̀, ẹ ṣáà máa fọkàn bá mi lọ ṣá. So wọ́n wá ní bí àwọn security yẹn bó ṣe dé ọ̀dọ̀ governor padà nìyẹn, wọ́n bá sọ̀rọ̀ ṣe Sunday Igboho pé, àárín ọmọ ṣáńkó kan wà lárí ń bẹ̀ tó sọ pé káwọn má ra epo, kinní kan ṣe kinní kan, àwọn tí ẹ̀yìn ìbọn fún, ìbọn òràn, kinní kan ṣe kinní kan gbàṣàwò. Ṣẹ̀dẹ̀ mọ̀ ẹ̀wọ̀n bí governor yẹn ṣe ní interest yẹn pé nìbàdàn yìí, nìbàdàn tí a yìí, àwọn ọmọ kan ń challenge yín pẹ̀lú uniform lọ́rùn yín. Ah, ó yá, ẹ lọ gbọ́mọ òun wá fún mi, ẹ lọ gbé wá fún mi. So wọ́n ní bọ́n ṣe gbé Chief Sunday Igboho débẹ̀ nìyẹn. So nígbà tí Chief Sunday Igboho débẹ̀, ẹ dẹ̀ mọ̀ pé àwọn olóṣèlú, jàǹbá orí wọn, agbárí wọn máa ń calculate ni, wọ́n máa ń tètè think outside the box pé, ah, irinṣẹ́ leléyìí, ah, báwo ti tiẹ̀ ṣe jẹ́ ọ̀nà yìnbọn fún ẹ pé bon òrùn ẹ kinní kan ṣe kinní kan. So bọ́n ṣe bá ṣe Sunday Igboho sọ̀rọ̀ nìyẹn pé ẹ dẹ̀ mọ̀ pé olóṣèlú náà, iṣẹ́ wọn ò mọ́ náà, àwọn iṣẹ́ wọn ò mọ́ náà, pé ìwọ ọmọ àgbà ni ìwọ ti bá gbà jẹ ọdẹ ní bá gbọ́, ọmọdé tó bá mọ ọwọ́ wẹ̀ á bá gbà jẹ, ìwọ ti bá gbà jẹ, ó dáa, wá bìbà á fún ẹ níṣẹ́. Bí Chief Sunday Igboho bí wọ́n ṣe ṣe security lẹ́yìn ẹ̀hún governor yẹn nìyẹn, governor Ọ̀yọ́ State ńgbà yẹn nìyẹn o. Nǹkan tí wọ́n á fẹ́ fàyọ ni wípé, ṣe é rí, tí Ọlọ́run bá ti kọ kádàrá yàn wípé ẹni yìí máa ní láárí nílé ayé, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè wá sọ yìí pé mo gbowó fún ẹ tàbó máa ní láárí. Èèyàn ló máa rán sí èèyàn. Tó bá dẹ̀ sọ pé èèyàn máa ṣoríire nílé ayé, bákan náà lèèyàn ṣe máa pàdé aláàánú. Torí ẹ̀ ló jẹ́ ká máa gbàdúrà yìí pé gbogbo ibi tí a bá ti máa ṣe oríire, kẹ́sẹ̀ wa má ṣaláì débẹ̀. Gbogbo ibi tí orí wa bá ti máa ṣe oríire, kí ẹsẹ̀ wa kó má ṣaláì débẹ̀. Bẹ́ẹ̀ ni ká máa gbàdúrà bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀, torí pé èèyàn ò mọ ibi tí èèyàn ti máa kun orí ẹ̀, tó ti máa kun aláàánú ẹ̀. Torí pé tó bá sọ pé ó máa ní owó lọ́wọ́, ó máa ní owó lọ́wọ́, kó wá sùn sílé, kó wá rò bí pé bóyá Ọlọ́run gan tó fẹ́ ṣàánú, ó máa gbé owó wá báyẹn, kò possible. Bẹ́ẹ̀ ni. So ṣe Sunday Igboho dẹ̀kẹ́ lélẹ́yìí tí ó dẹ̀ ti ń ṣiṣẹ́ pẹ̀lú governor, ó ń ṣiṣẹ́ ẹ̀ ní. Babangida náà ló sọ pé use what you have to get what you want. Bẹ́ẹ̀ ni, eléyìí ò ṣe pé bóyá ẹ politician ni, ṣe bí lára àwọn tó ń kówó politician jẹ ni, ibi tó gbà wá náà ló gbà lọ. Ó ṣiṣẹ́ ẹ̀ ní, just like bíi pé ẹni tó ń lọ sọ́jà, ẹni tí ó bá bá mi, tí ó bá gbọ́ nǹkan tí mò ń sọ yìí, ó ní nǹkan tó bá débẹ̀ o. Ọ̀rẹ́ mi kan tó pè mí ní ọ̀rọ̀ ẹni mò ń sọ̀rọ̀, ó dẹ̀ sì níbi tí mò ń lọ o. So ó ń ṣiṣẹ́ ní, ó dẹ̀ ń gba owó ẹ̀. Bẹ́ẹ̀ ni, àtẹ́lẹ̀ owó ẹ̀ ò tán jẹ, iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Torí pé just like bí irú ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ náà ní tẹ̀ ń lọ sọ́jà, ẹ lọ sọ́jà, ẹ lọ sọ́jà láti sọ pé kẹ́ tajà, kẹ́ jèrè ni.
Ẹgbẹ́ oníbàdẹ̀ ti tajà, ó gbọ́dọ̀ jèrè ni. Ẹni tó ń lọ sọ́fíìsì náà, tó ń ṣiṣẹ́ ìjọba, ó ti mọ̀ pé tó bá di parí oṣù, ó máa gba owó ẹ̀ ni. So iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe. Sunday Igboho yàtọ̀ sáwọn tó wà lábújá tó jẹ́ pé wọ́n ń fi báírò, wọ́n fi ń kó owó jẹ ni, wọ́n ń jẹ nínú owó wa. Owó Chief Sunday Igboho, owó oògùn Chief Sunday Igboho, owó iṣẹ́ tó ṣe ni. Fine, ó gbólóṣèlú ṣiṣẹ́, but owó iṣẹ́ tó ń ṣe ni, torí iṣẹ́ security tó ń ṣe yẹn gan, ó dangerous, ó risky. Ẹni tí ò bá jẹun kánú, tí ò bá nífọ̀n lè kánná, kò lè tẹ̀lé olóṣèlú, torí pé gbogbo wa òṣì táwọn olóṣèlú bá wù yẹn, gbogbo wọn pátápátá, ìwórí burúkú, gbogbo ibi tó ti tójú bọ̀ yẹn, wọn máa lépa ẹ̀mí wọn náà. So wọ́n tó bá jẹ́ security wọn, ìwọ gan ló gbọ́dọ̀ dúró tán, torí pé tí aburú bá ń bọ̀, Ọlọ́run má jẹ́, àwọn security yẹn ló máa kọ́ bà. Ẹ̀yin ẹ worú Apostle Sulaimon about 3 years ago, tí ẹ pé àwọn tó ń ṣọ́, àwọn security tó ń ṣọ́ Apostle Sulaimon, àwọn ọlọ́pàá gan pàápàá tó ń ṣọ́, àti àwọn èèyàn tó ń ṣọ́ Apostle Sulaimon, nígbà tó fẹ́ pa Apostle Sulaimon, ṣé bí gbogbo àwọn ọlọ́pàá yẹn ló kú tó ń tẹ̀lé Apostle Sulaimon? Àwọn kan tó fẹ́ pa, ṣé bí ṣe ohun pé ohun Apostle Sulaimon ló fẹ́ pa, kó tó jẹ́ pé Ọlọ́run má jẹ́ àgbákò oníkúkú, kó tó jẹ́ pé Apostle Sulaimon ni àwọn, sorry, àwọn security tó ń tẹ̀lé Apostle Sulaimon níbọn yẹn bà. Ṣe mọ̀ àwọn yẹn ò pé àwọn ọ̀ràn tí gbé Bible wọn dání, torí pé Apostle Sulaimon gbà yẹn, Bible tó gbé dání yẹn, Bible tó fi sínú àpò, òun ni ó save wọn. Mo rí Bible yẹn jọ yẹn. Bíbélì mi ni mo gbójúlé, òfin Mósè ni mo tẹ̀lé, Bible yẹn ló save wọn. Ẹ máa tanra yín, ẹ máa tanra yín. Wọ́n fẹ́ yìnbọn fún yàn, ìbọn òbó onítọ̀hún, ó wà lọ́ba gbogbo àwọn security, gbogbo àwọn ọlọ́pàá tó tẹ̀lé. Ọlọ́run má jẹ́ àgbákò oníkúkú. Bẹ́ẹ̀ ni. So iṣẹ́ security, iṣẹ́ tó dangerous ni, tó jẹ́ pé owó gan gbọ́dọ̀ dúró ti Ọlọ́run ni, tó jẹ́ pé ìbọn ò ní bá ẹ̀, torí pé wọ́n ní ẹni tó ń tọ́jú aláàárẹ̀, òun gangan láláàárẹ̀. Ìwọ tó ń tẹ̀lé àwọn olóṣèlú, tó ń tẹ̀lé àwọn olówó yẹn, ó mọ ibi tó ti tójú bọ̀, ó mọ business tó ti ṣe, ó mọ dí tó ti báwọn èèyàn ṣe, débi wípé ọmọ máa lépa ẹ̀mí wọn. So kó bàjẹ́ pé wọ́n ló máa fi orí gba ikú oníkúkú. So ṣe Sunday Igboho náà tó dẹ̀ ń ṣiṣẹ́ pẹ̀lú governor yẹn nígbà yẹn lọ́hùn, so wọ́n ń ṣiṣẹ́ owó wọn ní iṣẹ́ tó mọ́ ló ń ṣe, torí ṣe Sunday Igboho tèmi mọ̀, kò ń ṣe ẹni tó máa ń mú kan mọ́kan, kò ń ṣe olójú kòkòrò, kò ń ṣe olè. Iṣẹ́ owó, iṣẹ́ ọ̀lẹ, iṣẹ́ ọwọ́ ọ̀lẹ lọ̀lẹ ń jẹ. So kò ń ṣe ẹni tí nǹkan ò kí ń tẹ́ lọ́rùn, nǹkan ẹ̀ tẹ́ lọ́rùn. So Ọlọ́run tó dẹ̀ tí wàá kọ́ yí pé orí owó lórí ẹ̀, orí torí orí tó máa lówó ni. So bákan náà lèèyàn ṣe máa pàdé aláàánú. Gbogbo ibi tá bá ti máa ṣoríire, kẹsì wa máa ṣàláì dé bẹ́ẹ̀ ni. So bí tìyẹn ṣe jẹ́ nìyẹn. Iṣẹ́ ọwọ́ ọ̀lẹ òun ni ọ̀lẹ ń jẹ. So ìjọba tó jẹ́ ní owó, owó ẹ̀ ni, owó ògùn ẹ̀ ni, ó dẹ̀ máa fún ní agbára Ọlọ́run. So ìyẹn lọ bẹ́ẹ̀. Àwọn kan tó wá ń sọ yìí pé ẹ ó ti jọyìn olóṣèlú. Ó kẹ́ jẹ́ kí n fi fídíò ìgbà tí so kí n máa sọ̀rọ̀ mi lọ. Ìgbà tí ó ṣàdàbí pé bóyá ìgbà tó finish pẹ̀lú ṣé Lam Adésínà ni governor ìgbà yẹn ṣàgbà tó finish. So ìgbà tó dẹ̀ ṣe dáadáa, tó jẹ́ pé olóòótọ́ olóòótọ́ èèyàn, wọ́n dẹ̀ transfer wọn fún king, kábíyèsí ọba Rasheed Ládọjà. Wọ́n ti jẹ́ pé olóòótọ́ ni, wọ́n dẹ̀ fún wọn ní good recommendation. Wọ́n dẹ̀ ń bá Governor Rasheed Ládọjà, wọ́n dẹ̀ ń bá wọn náà ṣiṣẹ́. So wọ́n dẹ̀ ṣe tòótọ́, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa sí gbogbo àwọn tó ń bá ṣiṣẹ́. Ẹ̀hẹ́n, wọ́n dẹ̀ rí owó wọn bẹ̀. Ẹni bá ṣòwò gbọ́dọ̀ jèrè ni. Ibi tó ti léèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. So iṣẹ́ owó wọn lọ jẹ, iṣẹ́ owó wọn, iṣẹ́ tó ń ṣe lọ gba owó ẹ̀. So eléyìí pé ẹ olóṣèlú ni, ó bá politician ṣiṣẹ́, ìyẹn ò káyé, ìyẹn ò káyé. Ọlọ́run ti kọ́ wípé orí olówó ni. So bákan náà dẹ̀ ló ṣe rí owó ẹ̀. So iṣẹ́ owó ẹ̀ ló jẹ, kò ṣiṣẹ́, kò yíwèé, kò bá ojókòó lásán rọ̀ọ̀kì, kò yíwèé. So iṣẹ́ owó ẹ̀ ló jẹ, iṣẹ́ tó ṣe ló gba owó ẹ̀. Bí Babangida ṣe sọ pé "Use what you have to get what you want." Bẹ́ẹ̀ ni Ọlọ́run tó fún ní agbára látọ̀run wá, agbára yẹn náà dẹ̀ ló fi lọ́lọ́run fún tó fi ń defend àwọn tí ó tó ń ṣe security pẹ̀lú. So ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún wá send video kan sí mi. So mo wá rí picture yìí ní ọ̀dọ̀ sister mi Àṣàkẹ́ TV ni mo ti rí nígbà tí wọ́n bá king governor, ṣé governor kọ́, Ọba Rasheed Ládọjà, nígbà tó ń bá wọn ṣiṣẹ́. Àwọn nìyẹn, àwọn nìyẹn, máa rí wọn tán fi arrow red sí ẹ̀wọ̀n sí Sunday Igboho nìyẹn. Ẹ rí wọn. Ah, nọ́mbà wo ló ṣòyí torí Ọlọ́run? So ngbà tí ẹ máa rí bí àwọn tí ò tí ì rí, ọ̀dọ̀ sister mi Àṣàkẹ́ TV mo ti rí. Ẹ máa rí wọn. Ẹ rí sí Sunday Igboho nìyẹn. Ah, báwo ni àwọn ní red kìíní wà lórí wọn yẹn? Ṣe rí wọn? Àwọn nìyẹn. Ẹ̀wọ̀n Ọba Rasheed Ládọjà, àwọn ni wọ́n wà wájú yẹn. Sí Sunday Igboho ló wà lẹ́yìn yẹn. Ẹ máa rí. Ṣe ti rí? Ẹ jẹ́ n fi wọn àwọn ilé náà. Ṣe Sunday Igboho ló wà lẹ́yìn yẹn nígbà tí wọ́n bá Ọba Rasheed Ládọjà, Ọba Rasheed Ládọjà tí wọ́n wá lọ bá, àwọn ni wọ́n wá lọ bá bàbá Tinubu. Ṣé tí wọn ò bá ṣe dáadáa, ṣé?
Tó bá yẹ kó jalè ni, àbọ̀ ṣojú kòkòrò, àbọ̀ ṣe nǹkan tí ò dáa ni, ṣọba Rasheed tó rẹ̀ lọ́sẹ̀ pé máa ṣe dáadáa. Gbogbo kíbi tẹ́ bá ti wà, ẹ ṣe dáadáa. Ibi tẹ́ bá ti lè ṣe dáadáa, ẹ kúkú má ṣe nǹkan kan bẹ́ẹ̀. So torí pé wọ́n ṣe dáadáa lọ́ṣẹ̀ lè lọ bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ kábíyè ẹ, lọ́dọ̀ bàbá Tinubu, bàbá Jaga. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó tún wá send fídíò kan sí mi, ìyẹn náà wà bẹ́ẹ̀ pé ṣó tán, ó ti join AP, ó ti join politician, ó ti join politics, ó ti join politics. Ẹ Yorùbá Nation, Yorùbá Nation, mo ti sọ fún yín pé Yorùbá Nation yẹn ò lè ṣeé ṣe. Ọ̀gá yín ló ti join politics yẹn, ọ̀gá yín ló ti join politics, ó ti yọ yín sílẹ̀ kíní kan. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ bá ń rò bẹ́ẹ̀, ẹ ti ya wèrè. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Wọ́n ní láti gbé yín lọ sí Yábà apá ọ̀tún. Kí ni ilé ayé gbogbo yín pẹ̀lú Chief Sunday Igboho pé join politics? Ṣó bá wa sign agreement ní pé òun gbọ́dọ̀ ṣe Yorùbá Nation ni? Àbí àkọ́kọ́ náà, kì í ṣe Yorùbá Nation ló fi bẹ̀rẹ̀, security ló fi bẹ̀rẹ̀, wípé ẹ má pààrọ̀ mi, ẹ má pààrọ̀ mi, ẹ má pààrọ̀ mi mọ́, ẹ má pààrọ̀ mi. Nígbà tí wọn ò dẹ̀ gbọ́ ló fi di pé ọ̀rọ̀ Yorùbá Nation ó ṣẹlẹ̀. Fine, gbogbo adẹ̀ ní interest àtorí torí pé à ń ṣe Nàìjíríà, Nàìjíríà ti expire, a fẹ́ kúrò. Di ọ̀la, di ọ̀la, di ọ̀túnla tí máa fi kú, Yorùbá Nation náà ni mo ṣì máa wà lórí ni mo èmi sì máa ṣe, torí pé lókè mi pẹ̀lú politics. So Chief Sunday Igboho sọ pé òun fẹ́ ṣe politics. Tó bá tiẹ̀ wá sọ pé òun fẹ́ ṣe politics, kí wàá ní problem àwọn èèyàn? Ṣé dandan ni kó jẹ́ pé Chief Sunday Igboho, Chief Sunday Igboho ni? Ẹ̀yin Yorùbá tó jẹ́ pé, not all of you, not all of you, but àwọn kan nínú àwọn Yorùbá tó jẹ́ pé ẹ mọ̀ọ́rẹ́ ìkà ní, ibi lẹ fi ń sú, ibi lẹ fi ń sú. Tó bá jẹ́ pé ńgbà tí Chief Sunday Igboho, tí àwọn tí bàbá òṣì, bàbá tó ti jẹrà nínú sàárè yẹn, Buhari, tó wáyé pé ńgbà tó ti rányàn wípé kó lọ pa Chief Sunday Igboho mọ́lé, tó ti rí ọ̀tá ẹ̀ pa ni, á ti máa gbàgbé ń pa wọn. Gbogbo pátápátá láti máa gbàgbé ń pa Chief Sunday Igboho. Ọlọ́run wá ṣe, ó escape, ó lọ sí Kútọ́nù, ó wà lẹ́yìn, ó wà ní Kútọ́nù. Ó tún wá tún fẹ́ gbé wálé. Wọ́n ṣe wọ́n bọ́ ṣe ṣe Nnamdi Kanu, tó jẹ́ pé orí ìyá wọn àtorí bàbá wọn, ẹlẹ́dàá tuntun wọn náà kò gbàbọ̀dè, kò jẹ́ kó rí wọn gbé wálé. Ó wá lo ọdún 4 lẹ́yìn odi. Ọdún 4 tó lò lẹ́yìn odi yẹn, gbogbo àwọn tó ń ṣe yánmayàmá yìí pé ẹ ṣó ti wo ti join politics ni, ṣó ti ṣe kinní kan ni, ṣó ti ṣe gbá ni, ó ti fi wá sílẹ̀ nínú Yorùbá Nation. Gbogbo wọn ìmí inú wọn kò fi dọ́kàn pé rí pé ṣe wà ókè o, ṣe ń jẹun, ṣe ń mú o. Gbogbo wọn ló ń báyàwó wọn sùn lé o. Gbogbo wọn lọkọ wọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ọkọ wọn tó jọ ń sùn lé o. Wọn ò sọ yí pé báwo ni ọ̀rọ̀ ṣe Sunday Igboho. Kò sí èyí tó sọ yí pé à ẹ send account number yín kí n fún yín lówó o, àbí mo ti send, mo ti ní kó gbé gàrí wá fún yín ní Kútọ́nù, àbí rice wá ní Kútọ́nù o. Kò sí èyí tó sọ bẹ́ẹ̀ o. Ṣé dandan ni kó jẹ́ pé ṣe Sunday Igboho ni? Ṣé dandan ni kábọ̀ sórí kò sẹ́ pé òun ò ṣe Yorùbá Nation mọ́? Ẹ dẹ̀ wá ń pariwo ó ti lọ join politics o, ó ti ṣe kinní kan, and so fucking what? Tó bá join politics nǹkan, ṣé dandan ni kó jẹ́ pé ṣe Sunday Igboho ni? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ah, mo ní rèsè. Ẹ wò ó, Chief Sunday Igboho ti là wá lójú, torí pé Chief Sunday Igboho ó ti ṣe ohun tọmọkùnrin ṣe, ó ti ṣe ohun tí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá tí wọn lè ṣe fún wa, ó ti ṣe fún wa, àtàwọn àti ṣe ẹ̀wọ̀n Professor Banji Akíntóyè. Àwọn ló là wá lójú. Tí ó bá ṣe Chief Sunday Igboho, ẹ̀ mọ ìlàjì ẹ̀yin Yorùbá ní Fúlàní ti máa pa tán. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, wọ́n á ti pa yín tán, torí pé orúkọ kan tí Yorùbá àti àwọn Fúlàní tó ń gbọ́ nìyẹn, tí tó ń ṣe jìnnìjìnnì lára wọn. Tó bá tiẹ̀ jẹ́ pé yẹn kan náà ní ká wò mọ́ wọn lára, ẹ wá ń ṣe ní yamayama. Ẹ ṣe dandan ni kó jẹ́ pé òun ló máa gba Yorùbá Nation fún wa ni? Òun ló máa gbà, ṣùgbọ́n tó ní rèsí ẹ̀ bá pọ̀, tó bá lóun òfin gbá mọ́, èyí tó ti fi sílẹ̀ ò ní parun. Ṣé dandan ni tẹ́ wá ń ṣe ní yamayama? Ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀, ṣé kò sóko ń di yín ni? Tẹ́ ń sọ pé ó ti lọ join politics, ṣé kò sóko ń di yín ni? Ẹ̀yin náà ṣe síwájú, àbí dandan náà ṣe pé Chief Sunday Igboho ni? Ẹ̀yin obìnrin tẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ náà, ṣọ́kọ yín kẹ́ ẹ̀ ní ọkọ yín, ṣé kò sí orókùn nídìí ọkọ yín ni? Àbẹ́ ẹ̀ ní bàbá tó jọ́kùnrin ni? Àbẹ́ ẹ̀ ní ọmọ tó jóbìnrin ni? Kóun náà síwájú, kó lead wa, à tẹ̀lé. Why not? À tẹ̀lé. Ẹ wá sọ pé ẹ ṣe Sunday Igboho, ṣé ẹ fẹ́ kó live life ẹ̀ fún ilé ayé títí wa ni? Ó ní life ẹ̀ láti live, personal life ẹ̀ nìyẹn. Ó dẹ̀ ní choice. Nǹkan tó bá òun ló lè ṣe náà, ihun tó bá òun ni ó lè ṣe. So ẹ má ṣọ́ àfíàsí, ẹ má ṣọ́. Nígbà tí Chief Sunday Igboho wà ní Kútọ́nù, bó ṣe wà ní Kútọ́nù, tó bá jẹ́ pé adéyìn ìran mi ẹ ẹ̀ tí ready, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, Yorùbá ẹ ẹ̀ tí ready, ìyà ò tí ì jẹ yín ni. Torí pé tó bá jẹ́ pé ìyà ti jẹ yín ni, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, nígbà tí Chief Sunday Igboho wà ní Kútọ́nù yẹn, tí ó jẹ́ pé wọ́n ń wò wípé kí rally wálé, kí protest wálé, kí èrò pọ̀, kí gbogbo ẹ̀dí gbàgbó, kí gbogbo ẹ̀dí gbàgbó kó wá, èrò bí kòkò ní wá ní, wọ́n máa wà náà, ó máa wá. Ṣùgbọ́n gbà yẹn, gbogbo wọn retí wípé ẹ kí ṣe Sunday Igboho máa bọ̀, kí ṣe Sunday Igboho máa bọ̀, kó máa bọ̀. Ẹ rí, mẹ̀kúnnù ló nílùú, Mẹ̀kúnnù ló nílùú. Tí mẹ̀kúnnù bá bínú tán, tí mẹ̀kúnnù bá jáde síta, wọn ò bí pọ̀ ní máa pẹ́ alákùyá àwọn tí ó gbọ́ bá pọ̀ tán, tá bá dì tàbí tó bá yẹ pàtí ready, tẹ́bi yẹn ti pa wá, tíyà yẹn ti jẹ wá dáadáa, tí wọ́n gbọ́ bọ́ síta, bó jẹ́ rally, bó jẹ́ protest náà ni, tí wọ́n gbọ́ bọ́ síta. Ẹ rí nǹkan tí àwọn Sri Lanka tó ṣe ni. Ẹ wo bó ṣe pọ̀, ẹ wo bí wọ́n ṣe pọ̀, bí wọ́n ṣe jáde nígbà tó dì tàbí tíyà yẹn jẹ wọ́n. Nepal, ẹ wo bó ṣe pọ̀, ẹ wo nǹkan tó ṣe fún àwọn politician wọn. Kenya, ẹ bó ṣe pọ̀. Mo ti rí ti Kenya yẹn dáadáa ní gbogbo nǹkan tó ṣe fún àwọn politician wọn. Wàhálà, mo rí ti Nepal náà, gbogbo nǹkan tí àwọn Kenya tó ṣe fún àwọn politician wọn. Wọ́n lọ wọ́ wọn nínú house ni. Wọ́n lọ wọ́ gbogbo wọn ni pẹ̀lú suit lọ́rùn. Wọ́n ṣe ṣégè fún wọn, wọ́n lé wọn sínú igbó ni. Gbogbo wọn sá lọ tán mí hẹlẹhẹlẹ báyìí, pẹ̀lú èyí tó yọkùn báyìí nínú wọn, tó ń gbẹkùn ẹ̀ báyìí, tán mí hẹlẹhẹlẹ nínú igbó lọ ti lọ gbóúnjẹ fún wọn tó ti ń jẹun. Nígbà tí mẹ̀kúnnù bínú tán, àwọn báwo ni wọ́n ya wèrè ni? Mélòó ni gbogbo àwọn tó ń torment wa yìí? Mélòó ni gbogbo àwọn tó ń insult sensibility wa yìí? Mélòó ni gbogbo àwọn tó ń harass wa yìí? Mélòó ni gbogbo àwọn tó ń bully wa yìí? Wọn ò tó wa, mẹ̀kúnnù ni. Torí pé tá bá sẹ́ pé a fẹ́ ṣe protest o, a fẹ́ ṣe rally o, tá bá ti yẹ tear gas, oníkálukú ti máa sá wọlé nìyẹn. Ṣáà ready nìyẹn àti ready, tàbí tó ti ṣe pàápàá, tó ti yìnbọn sókè, gbogbo wa ti máa sá lọ nìyẹn. Wọn ò lè pa wá tán. Igbá là ń pa èèyàn kan kì í pa àwọn káwa náà dúró tán báyìí pé ẹ àti lè ṣe nǹkan kú, kí lẹ fẹ́ ṣe? Ọ̀bí aláya yín da àwọn fúnra wọn máa join wa ni. Àti ready, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, àti ready. Èmi ọ̀pá máa gba Yorùbá Nation o, a máa gbà, ṣùgbọ́n kò pọ́n dandan kó jẹ́ pé ẹ ṣe ẹ máa ti ṣe Sunday Igboho gbọ̀ngbọ̀ngbọ̀n. Ó ní life ẹ̀ láti live, ó ní nǹkan tó wù tó bá fẹ́ ṣe, kò lè live life ẹ̀ torí títí wa. Ṣáwa ti ready ni? Àwọn ọmọ pé gbogbo táìgbà kan nígbà tó wà ní Kútọ́ nìyẹn, tó wáyé pé gbogbo wa ti ready, kérò pọ̀ ní títì, kí gbogbo ẹ pọ̀ ní títì, ṣé kò wá ní wá ní ṣe Sunday Igboho wà nígbà tó jẹ́ pé gbogbo yín gbádùn pẹ̀lú ìyàwó yín nínú ilé, ẹ̀ ń gbádùn pẹ̀lú àwọn ọmọ yín, ẹ̀ ń gbádùn pẹ̀lú obìnrin náà ń gbádùn pẹ̀lú ọkọ ẹ̀ nínú ilé. Ṣe Sunday Igboho wà níbẹ̀ yẹn? Kò wọ́n ti ti gbogbo account ẹ̀, wọ́n ti ti gbogbo business ẹ̀, kò rí business ṣe, kò lè gbélé, kò lè gbé ta. Bẹ́ẹ̀ ni wọ́n fi sẹ́yìn odi, gbogbo àti gbàgbé ẹ̀ síbẹ̀. Ẹ wá sọ pé ìgbà tó wá dé, ó ní life, ó ní choice, ó ní right láti ṣe nǹkan tó bá wù. Bẹ́ẹ̀ ni, ó ní right láti ṣe nǹkan tó bá wù. Kò bá join politics, ó wù ní tó wù nìyẹn. Kò kán dandan, kò bá wa sign agreement pé òun gbọ́dọ̀ gba Yorùbá Nation yìí fún wa. Kábọ̀ torí kò sọ pé òun ò gba Yorùbá Nation fún wa. Ó wà ní Nàìjíríà, kọ́kàn ẹ̀ balẹ̀ náà. So kéèyàn kan náà bá tún dìde báyìí nísìnyí, àìmọye Ìgbòho ní Nàìjíríà. Ṣé àìmọye àwọn alágbára tí ò ju Sunday tó lágbára ju Sunday Ìgbòho lọ ní Nàìjíríà ní? Ṣọ́n dá sí wa ni? Ṣọ́n rí wa ni? So ẹ fọmọ, ẹ fi Sunday Ìgbòho lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ kó ṣe ohun tó bá wùn, ẹ jẹ́ kó ṣe bàbá àwọn ọmọ ẹ̀, kó ṣe ọkọ fún ìyàwó ẹ̀, kó ṣe ọkọ fún ìyàwó ẹ̀. Kó kán dandan. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ pé òun ṣe ọ̀hún sẹ́ pé àwọn ṣe Yorùbá Nation mọ́, ọ̀hún sẹ́ pé àwọn ṣe Yorùbá, ọ̀hún sẹ́ pé àwọn ṣe Yorùbá Nation mọ́. Wọn sọ bẹ́ẹ̀ mọ́, but tó bá join politics náà, ó join ẹ̀ náà nìyẹn. Bí ó dẹ̀ ṣe náà, ẹ̀ kò ṣe náà nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ wá ní pé ẹ ọmọ àlè tó pè mí láàárọ̀ yìí nìyẹn, ọ̀gá ẹ̀ ti lọ join politics, ọ̀gá ẹ̀ ti ṣe kinní kan, ọ̀gá ẹ̀ ti, and so fucking what? Tó bá join ẹ̀ ńkọ́? Bẹ́ẹ̀ ni, a máa gba Yorùbá Nation wa. Wàláyà, a máa gba Yorùbá Nation wa. Ó join ẹ̀, kò join, a máa gba Yorùbá Nation. Ó ní láìpẹ́, ó lè ṣe nǹkan tó bá mú náà. Àjọ ṣe agreement pé dandan dandan ó gbọ́dọ̀ gba Yorùbá Nation fún wa. Táwa fúnra wa bá ready, torí pé àti ready ní, táwa fúnra wa bá ready, wàláì, 2027 yẹn, àwa mẹ̀kúnnù là ní jẹ́ kó ṣeé ṣe. Tí àwa fúnra wa bá ready, torí pé lórí burúkú máa ṣàǹfààní èpè màlẹ́ làwọn politician wa. Mẹ̀kúnnù ni ò ní jẹ́ kí 2027 yẹn ṣeé ṣe. Ọlọ́run ṣe rí, olóyìnbó ní once opportunity lost can never be regained. Tí a bá lose opportunity eléyìí, Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, àsìkò tó mú Trump, mo rò bí pé bóyá ẹ̀ tí rí, ẹ lọ Google ẹ̀ lórí kinní, ẹ wò lórí kinní. Trump fẹ́ pín Nàìjíríà. Secretary ẹ̀ tó rán wá bí ẹ̀hún, kí lorúkọ máa yẹn náà? Mo ti gbàgbé, mo ṣe ń sọ̀rọ̀ yìí, mo ti gbàgbé ẹ̀. Tó rán wá, mò ń bọ̀, tó rán wá wípé kó wá wo nǹkan tí ó ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ebó òun lélẹ̀, mò ń bọ̀. Ah, bó ni mo fi sínú? Mo ti gbàgbé orúkọ máa yẹn o. Kí lorúkọ? Ah, ó dẹ̀ kí n rántí o. Kí lorúkọ máa yẹn tó rán? US lawmaker Nigeria division. Okay, Trump to break up Nigeria as Rep Riley Moore give fresh report. The US, okay. Trump to break up Nigeria as Rep Riley Moore give Riley Moore àbí Riley Moore, rep wọn náà ní ṣá, tí Trump rán wá sí Nàìjíríà, tó rán wá sí Nàìjíríà pé kó wá wò bóyá wọ́n ń pa, bóyá àwọn Muslim, àwọn Fúlàní, wọ́n ń pa Christian ní Nàìjíríà. Ó lọ fún Trump ní report náà, tí wọ́n pé wọ́n ti jọ sọ báyìí nísìnyí pé Trump ti ń wò ó, ti fẹ́ máa consider pé bóyá òun máa pín Nàìjíríà, kóun pín Nàìjíríà, kí Christian wà láyé ọ̀tọ̀ títí, kí àwa Yorùbá wà, kí Yíbò náà wà, kó ní kálukú wà láyé, torí pé ó rí i pé pípa yìí ṣó lè dáwọ́ dúró báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ń consider ẹ̀, wọ́n ti ń Trump tí ó ti ń wò pé bóyá àwọn máa pín Nàìjíríà nìyẹn. Ṣé kò lè ṣe ni? Ó lè ṣe náà, àbí kò lè dáfẹ́ bí wá sọ pé kò lè ṣe ni? Ebi gbogbo fọ́nbù tán fọ́nbù pé Trump ò lè wá, kò lè gorí airspace wa, kò lè ṣe gbá, kò lè ṣàwo. Ṣé kò wà nígbà tó wá? Gbogbo àwọn wèrè tán sọ bẹ́ẹ̀ wípé Trump ò gbọ́dọ̀ wá, kò gbọ́dọ̀ wá, kẹ́kẹ́ pamá tí òrò gbogbo wọn lẹ́nu ni. Kò lè ṣe kí ni? Ó máa wá tó bá fẹ́ ṣe. Àdúrà kí gbogbo ẹ̀ tí ẹ̀ dàrú, kí Trump wá gan pàápàá ni mò ń gbà, kó wá pín Nàìjíríà. Opportunity lélẹ́yìí tí wọ́n gbọ́ tó ẹ pa mí ní business ni. Tá bá mean business, tá bá really mean business, tá mọ̀ pé yà yìí jẹ wá tí a fẹ́ kí 2027 yẹn kó ṣeé ṣe. Tí o gbọ́ bá dìde, tí o gbọ́ bá jáde, ká jáde, kí protest yẹn pọ̀, ká pọ̀ báwọn Sri Lanka bó ṣe jáde, ká pọ̀ báwọn ti Nepal bó ṣe jáde nílùú àwọn masses, àwọn citizen wọn ni o, ká pọ̀ káwọn Kenya bó ṣe jáde, ká pọ̀ bí gbogbo Madagascar, gbogbo bí gbogbo ṣe jáde. Tí o gbọ́ bá pọ̀ níta, tá a ṣe ìta la wà, ká pọ̀ ní street. Àbọ̀ lórí burúkú ni gbogbo àwọn tó ń torment wa yìí ni. Mélòó ni gbogbo wọn? Wàláhì, wọ́n máa sá fún wa ni. Kí Trump wá dé, kí àjọ àgbáyé dé pé kí lẹ fẹ́? Divide Nigeria to save life, kan division la fẹ́. But gbogbo àná kan jókòó, àwa ń retí ṣe Sunday Igboho kó lead. Olórí ogun lógún dojúkọ, ṣe Sunday Igboho kó lead wa. Bó tún ṣe dé yẹn báyìí ní ìsìn, kó tún máa pẹ́ "Yorùbá nation no going back, Yorùbá nation no going back." Kí làwa gan ti ṣe? Wọ́n ní ẹlẹ́rù ló máa kọ́kọ́ gbé ẹrù ẹ̀ níbi tó wúwo. Ṣáwa gan gbé ẹrù wa níbi tó wúwo ni? Á gbé níbi tó wúwo. Àwa ń retí kí ṣe Sunday Igboho kó tún wá wọ wàhálà ẹlẹ́ẹ̀kejì, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin máa wò bó ṣe wà yẹn. Omi ara ṣe Sunday Igboho, ẹ̀jẹ̀ ara ṣe Sunday Igboho, iṣan ara ṣe Sunday Igboho, egungun ara ṣe Sunday Igboho, iṣan ara, gbogbo gbogbo body ṣe Sunday Igboho. Yorùbá nation ni. Bẹ́ẹ̀ ni, torí pé ó mọ̀ pé wọ́n ń fìyà jẹ wá. Bẹ́ẹ̀ ni, kí ọdún 4 tó wà lẹ́yìn odi pẹ̀lú gbogbo account ẹ̀, ọdún 4 yẹn, ẹ̀ mọ iye tó ti máa make ni, tí ò ṣe business, tí ò ṣe nǹkan kan. Ẹ̀ mọ iye tó ti máa make ni. Bẹ́ẹ̀ ni, ó wá rí opportunity kan báyìí nísìnyí pé gbogbo wa jáde, èrò wa pọ̀ níta, kò wá ní join Yorùbá nation. Tó bá join politics, ó join ẹ̀ náà ni. Ṣáwa gan serious ni? Ah, serious. Àrètí ṣe Sunday Igboho, ṣe Sunday Igboho ti dé báyìí nísìnyí, kó tún wá bọ́ sí wàhálà ẹlẹ́ẹ̀kejì, kó tún máa pe Yorùbá nation. Ẹlẹ́rù ló máa kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó wúwo. Ẹjọ́, torí Ọlọ́run, àwa gbọ́n jókòó, àwa ń retí pé kí ṣe Sunday, ẹ fi ilé ayé ẹ̀ sílẹ̀, jẹ́ kó ṣe ohun tó bá wùn. Ẹ jẹ́ kó ṣe ohun tó bá wùn. Tó bá join politics, ó join ẹ̀ náà ni, ohun tó wùn náà nìyẹn. Àìmọye Ìgbòho kẹ́lómi jáde kó sọ pé Ìgbòho. So fún bèbí tí ó wá ń sọ, tó wá pè mí, torí màá send bá ṣe bí ẹ̀hún fídíò ìtàn, màá send ẹ̀ sí. Wàláì, ọ̀rẹ́ mi ní Nàìjíríà ló wà, màá send ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni. So tó ń sọ fún mi pé ẹ ẹ̀hún owó oníkandáwó òun padà fún òun, wọ́n ṣe máa dáwó ẹ̀ padà fún owó politics ni. Inú politics ló ti rówó, ibẹ̀ náà ló gbà lọ, kó gbẹnu ẹ̀ sọ̀hún. Bẹ́ẹ̀ ni, bákan ṣe rí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ̀ ni. Màá sọ sórí kan fún yín. Ẹ̀dẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run a ní tí Ọlọ́run bá sọ wípé o máa ní láárí, kódà kí o jẹ́ ọmọ atẹ̀rẹ̀fọ̀ dìde, kó jẹ́ pé inú ẹrẹ̀fọ̀ báyìí ló ti jáde, kí ló tún wà lẹ́yìn ẹrẹ̀fọ̀? Ẹrẹ̀fọ̀, àpáta. Ọmọ àtàpàtà dìde, ọmọ àtẹ̀rẹ̀ ẹrẹ̀fọ̀ náà ni. Ọmọ atẹ̀rẹ̀fọ̀ dìde, ẹrẹ̀fọ̀ tó ṣe yàmàyàmà, kó jẹ́ pé inú ẹrẹ̀fọ̀ báyìí ní ìyá àti bàbá ẹ̀ tán ní nǹkan kan. Wàhálà, tí Ọlọ́run bá sọ pé o máa là, má béèrè pé lọ́nà wo. Ọlọ́run ló sọ. Ọlọ́run ò dẹ̀ ń sọ̀rọ̀ kó má mú ṣẹ. Adùn ṣe bí ohun tọ́lọ́run náwó sí ni, aṣòro ṣe bí ohun tọ́lọ́run náwó sí ni. Bẹ́ẹ̀ ni, ó ní ọmọ kan, ọmọ ọ̀rẹ́ mi ni. Kì í ṣe pé màmá ẹ̀ náà lówó lọ́wọ́ rẹpẹtẹ tàbí bàbá ẹ̀ náà lówó ní Nàìjíríà. Ọ̀rẹ́ mi yẹn wá sọ fún wípé wọ́n máa ń sọ fún òun wípé ó bí ọmọ bọ̀tí kan nínú àwọn ọmọ ẹ̀, ọmọkùnrin, first born ẹ̀ náà ni. So ó ní wọ́n máa ń sọ fún gbogbo ibi tóun bá lọ, wọ́n máa ń sọ fún kóun bá lọ sí ṣọ́ọ̀ṣì, tó lọ sọ́dọ̀ ẹ̀hún àáfà, tó lọ sí gbogbo ibi tó bá lọ, wọ́n máa ń sọ fún yín pé kó tọ́jú ọmọ yẹn dáadáa o, ọmọ yẹn àkọ́bí ẹ̀, pé kó tọ́jú ẹ̀ dáadáa, pé ajé wà lára ọmọ yẹn, wípé ọmọ yẹn máa ní owó gan, pé ó máa là, ó máa lù, pé kì í ṣe olówó, pé ọlọ́rọ̀ ni. Ó náà máa ń sọ bẹ́ẹ̀ fún un pé ọlọ́rọ̀ ni, pé even ó ní inú máa ń wò pé wọ́n ṣáà máa ń sọ ni. Ó náà wá lọ sí ọ̀dọ̀ àáfà kan, tápà ni bàbá yẹn, aláàjì. Ó ní tápà ni. Ó ní nígbà tóun ṣáà débẹ̀, òun bá nǹkan kan lọ síbẹ̀ níbi nípa business ẹ̀. Ó ní bàbá yẹn wá sọ fún òun wípé àkọ́bí òun ọmọkùnrin yẹn, wípé kóun tọ́jú ẹ̀ dáadáa, wípé ọmọ yẹn máa ọlọ́rọ̀ ni, kì í ṣe olówó. Ẹ mọ̀ pé olówó yàtọ̀ sí ọlọ́rọ̀. Wípé ọlọ́rọ̀ ni ọmọ yẹn, wípé even gan, ó ní pé ó gbé ajé wá látọ̀run ni, pé even gan, tó bá tọ́mọ yẹn bá ti ń pé 15 years ló ti máa di millionaire. Wọ́n sọ bẹ́ẹ̀ fún bàbá yẹn. Ó nígbà tó ń wá kúrò, wọ́n àwọn pé, ah, àsọdùn àwọn àfáà yìí pọ̀ jù, ọmọ 15 years ó máa di millionaire, kí ló dé? Ṣebí iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe yìí náà làwọn fi ń bọ́ wọn àtòun náà, bẹ́ẹ̀ wà ló ṣe máa di millionaire? Ó ní òun ò ká kún. Ó ní so òun kọ́ wa nóòtì ìyá ẹ̀dẹ́ ní boutique. Ó ní bí ó máa ń ta àwọn ẹrù ọmọ, aṣọ ọkùnrin, ó ṣàní ọmọ boutique ńlá gan ni. Ó ní mi ní sọbi tó wà. Ó ní òun kọ́ wa notice pé kó tó ní pé notice yẹn, but ó kàn wá sọ ní òun wá rí pé ọmọ yẹn lóòótọ́, ńgbà tó ti lè máa lọ pé 15 years yẹn, tí wọn bá lọ sí school, tọmọ yẹn bá wá bá òun, tóun bá ní kó wá kó tẹ̀lé òun lọ, first born yẹn, tóun bá ní kó tẹ̀lé òun lọ sọ́jà, òun notice pé Tó bá jókòó sí di ọjà òun báyìí, ah, ohun tóun máa tà níjọ́ yẹn, ohun tóun máa tà kò tètè yé. Ó ní ohun tóun máa tà níjọ́ yẹn máa ń yàtọ̀, tó yẹ pé inú òun máa máa dùn, inú òun máa máa dùn, kò tètè yé. Ṣe understand? Ó nígbà tó wá dijọ́ kan ṣá, ọ̀n wá ní school náà ni wọ́n wà nínú holiday, ó wá tẹ̀lé òun wá sọ́jà. Ó ní bí first day tó máa kọ́ tẹ̀lé òun wá sọ́jà ìgbà tó gbọ́ holiday, ó ní as in bí ìgbà tó gbọ́ holiday ṣá, ìjọ́ kìíní tó gbọ́ holiday yẹn tó máa tẹ̀lé òun wá sọ́jà, ó ti ń tẹ̀lé lọ sọ́jà tẹ́lẹ̀ náà. Ó ní bó ṣe jókòó, ó kàn ó ní ọmọ yẹn kàn jókòó ni pé bí àwọn boys mẹ́ta kan ṣe wọlé nìyẹn. Ó ní bọ̀bọ̀ yẹn, ó nínú ẹ̀ wá ń dùn gan-an. Ó sọ pé, "Ah, ìyàwó yẹn ṣẹ̀ bímọ ni, àyàwó yẹn ṣẹ̀ bí." Ó ní bọ̀bọ̀ yẹn ṣe wọlé báyìí, ó ní ó gbé walker, kẹ̀kẹ́ ọmọdé, ó ní ó rà. Tó bá béèrè pé èlò lélẹ̀, tó bá ní iye báyìí, iye tó ń pè ló máa rà. Tó bá gbèrè, tó bá máa ṣọ ọmọdé, iye tó ń bá pè, gbogbo nǹkan tó ṣàrà. Ó ní ó rajà gánjọ́ yẹn pé ní bọ̀bọ̀ yẹn ń dùn pé àkọ́bí ẹ̀ nǹkan kan nínú àwọn pé, "Ah, kí ló dé?" Òun iye tóun pe gbogbo ọjà òun fún ló ń rà, kò dẹ̀ kò tiẹ̀ ná rárá. Ó ní ẹ̀rù wá ń bà wọ́n pé ìwọ Ọlọ́run, kó làwọn eléyìí ti rí owó. Ó ní bóun kàn ṣe lọ jókòó tó lọ ṣàtúnṣe ṣọ́ra ajé fún wọn tó lọ, tínú ẹ̀ ń dùn, wọn tiẹ̀ rí owó tó fún òun rò. Ó ní bóun kàn ṣe jókòó nìyẹn tó wọ́n pé, "Ah, ṣé èèyàn làwọn eléyìí ṣá? Níbo ló tiẹ̀ ti rówó wọn? Ṣé kìí ṣe pọ́n lọ jí owó ṣá?" Gbogbo èyí tóun pè é mọ̀ bóyá kí nǹkan jẹ́ 500,000, kò dẹ̀ pé fún 500,000, kò tiẹ̀ má ná ìyẹn dẹ̀ ṣàkárà wọn ni. Tó bó ṣe rí mọ́tò tó gbé wá, ó ṣàkárà wọn ni. Kẹsì ẹ̀ ní òkè 250,000 wọ́n ná iye tó pè fún lọ, iye tó pè fún wọn lọ́kàn kó sílẹ̀. Ó náà wá jókòó yìí pé, ah, kọ́ máa fọlọ́pàá gbé wọn àbí báwo ni? Òun tajà òun náà ni, kí ni nǹkan tó ṣẹlẹ̀ o? Ó ní máìdì òun kàn lọ síbẹ̀ ní nǹkan tí bàbá tápà yẹn sọ, àfà tápà yẹn sọ wípé ọmọ ẹ̀ yìí o, má jẹ́ kókó làkàtẹ́. Ó ní wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn, má jẹ́ kókó làkàtẹ́, wípé ajé wà lára ẹ̀, wípé even tó bá ti ń lọ pé 15 years báyìí ló ti máa di millionaire, pé ọmọ alájẹ ni, wípé kó má jẹ́ kókó ní àkàtà òun o, wípé ó dẹ̀ máa pé kì í ṣe olówó, pé ọlọ́rọ̀ ni. Ó ní bí nǹkan ṣe jókòó yẹn, ó ní òun ò mọ nǹkan tó dé, kíní yẹn kàn wá sí brain òun ni. Wọ́n rò pé, ah, ó náà wá rántí wípé kò sígbà tọmọ yẹn máa wá sí ṣọ́ọ̀bù òun tó máa ní kó wá, tó bá ti wà ní holiday báyìí, pé òun máa ń tà yàtọ̀. Ó ní nǹkan wojú ẹ ọmọ òun báyìí, ibi tó jókòó sí ni ọmọ yẹn dẹ̀ ti wà kárí ìwé, ó ti ń tẹ fóònù lọ́n títí ẹ̀. Ó ní òun wá rò pé, ah, bàbá tápà yìí sọ bẹ́ẹ̀ o, nǹkan kan. Ó ní, ah, òun ṣe wá rántí, òun wá rántí gbogbo bọ́mọ yẹn bá ṣe wá sí ṣọ́ọ̀bù tẹ́ pé inú òun máa ń dùn lọlé ni, ó máa ń tà. Ibi tí wọ́n máa ń bọ̀rọ̀ lọ ni pé ó ní òun wá òun àwọn ò sọ nǹkan kan fọ́mọ yẹn o, òun kàn sọ fún bàbá ẹ̀gbà tóun délé ni. So ìgbà yẹn ó ṣàwọn ń ṣọ́ ọmọ yẹn ṣá láti ìgbà yẹn, wọ́n ń ṣọ́ wọn, ẹ̀mọ́ wọn pàǹpẹ́, wọn fẹ́ kí nǹkan kan ti mọ̀ pé. So ó ní kóun máa pààrọ̀ ibi tí mò ń bọ̀rọ̀ lọ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run ọ̀dẹ ni o. Ọlọ́run ò ń sọ̀rọ̀ kó má mú iṣẹ́ o. Ah, adùn ṣe bí ohun tọ́lọ́run náwó sí ni o, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí ni o. Tí Ọlọ́run bá dẹ̀ promise, tó bá jẹ́ pé báyìí ni bó ṣe máa rí nìyẹn, Ọlọ́run ò yí òun padà bẹ́ẹ̀ ni. So ńgbà tí ọmọ yẹn ṣé mo pé, ṣé mo sọ fún yín pé ó ní bàbá tápà yẹn sọ fún un wípé ọmọ yẹn ti máa bẹ̀rẹ̀ sí ní máa ní rítajé ṣe láti 15 years, ó ti máa di millionaire láti 15 years. Ó ní, but ó ṣàṣọ pé ọmọ ọlọ́rọ̀, mo ti ń gbàgbé sórí, ó ní ọlọ́rọ̀ ni ọmọ yẹn. Ó ní òun ò ní parọ́ fún mi o. Ó ní ńgbà tí wọ́n wá jáde, tán jáde, tọ́mọ yẹn jáde secondary school, ó wá lọ sọ́dọ̀ mummy òun, ó lọ ṣe holiday ní ọ̀dọ̀ mummy òun. Ó ní bó ṣe pàdé ọ̀rẹ́ ẹ̀ kan nìyẹn, wọ́n jọ lọ sí primary school ní. Ìgbà tí primary school ni ọ̀rẹ́ yẹn ti kúrò, lọ́ ti depart ṣá. Ìgbà tí ó wá lọ kí mummy òun, tó lọ ṣe holiday lọ́dọ̀ mummy òun, ọ̀rẹ́ yẹn náà wá ṣe holiday lọ́dọ̀ àǹtí ẹ̀ kan. Wọ́n wá ríra wọn, bó ṣe jam ara wọn ni wọ́n bá gba nọ́mbà ara wọn. Holiday tó dẹ̀ lọ ṣe lọ́dọ̀ mummy ẹ̀ yẹn, ó lò bí 2 months lọ́dọ̀ mummy ẹ̀, mummy ìyá ọ̀rẹ́ mi yẹn, ìyá ìyá ọ̀rẹ́ mi yẹn, ọmọ yẹn lọ ṣe holiday lọ́dọ̀ wọn. Ó ní láàárín 2 months yẹn, òun àti ọ̀rẹ́ tó dẹ̀ jọ ka primary school yẹn wá pàdé, wọ́n ríra, wọ́n sì mọ́ra wọn. Láàárín 2 months yẹn, bí ọ̀rẹ́ ẹ̀ ṣe kọ ní àwọn nǹkan kan ní orí íńtánẹ́ẹ̀tì nìyẹn, débi wípé ó kọ ní àwọn kinní yẹn, ìyá yẹn ò mọ̀. Nígbà tó ọmọ yẹn máa fi padà sí ọ̀dọ̀ màmá ẹ̀ tó ṣe holiday tán báyìí, tó fẹ́ wọ yunifásitì, ah, ọmọ yẹn dẹ̀ tún wá jẹ́ ọmọ kan tó smart, tó genius ni. Mi ò ní parọ́ fún yín, láàárín ọdún 4, ọmọ yẹn lórí gbogbo bóyá mi mọ nǹkan tó ń ṣe, ẹ má jẹ́ sọ, ẹ jẹ́ ẹ ṣáà jẹ́ kí í ṣe yahoo yahoo o, kì í ṣe yahoo yahoo, but wọ́n ṣáà ṣe nǹkan kan lórí íńtánẹ̀tì wípé kò jalè o. Láàárín ọdún 4, owó tí ọmọ yẹn make láàárín ọdún 4, ẹ mọ̀ pé àwọn technology yẹn, owó tó make láàárín ọdún 4 yẹn, ọmọ yẹn, bí mo ṣe ń bá yín sọ yìí nísìn, ní ilé ńláńlá gidi gan ni ọmọ yẹn. Ọdún kan péré ni first born mi gbà lọ́wọ́ tó rájọ bí mọ́tà ìgbà kan náà ni. Ọmọ mi kàn fi ọdún kan ju òun lọ ni. Ọmọ yẹn is 29, ọkùnrin ni, is 29 nísìn, ọmọ 29 years ni, just one years lọmọ mi gbà lọ́wọ́ ẹ̀.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní sọmọ 29 years, kẹ́ máa wò ó pé ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run bá sọ, ó máa ṣe ni o. Ọmọ tó bá sọ pé èèyàn kọ́ ilé, ilé ńláńlá, kì í tẹ́ ṣe pé kọ́ ó rà á ní ilé ńláńlá ni ọmọ yẹn ni. Ó ti ní ilé mẹ́ta ní ọmọ 29 years yẹn. Legit dẹ̀ ní nǹkan tó ṣe. Ó ti ní ilé ńláńlá mẹ́ta, ó tún wá ní business tó jẹ́ pé ó ń ṣe, tó jẹ́ pé ó ń control àwọn èèyàn. Ó wá ní burúkú owó ní ọwọ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni pé, ṣé ẹ rí wípé ọ̀rọ̀ Ọlọ́run ni ó ṣẹlẹ̀ ọmọ yẹn lórí? Nǹkan tí ìyá ẹ̀ ti ń gbọ́ wípé ọlọ́rọ̀ lọmọdé yìí o, tọ́jú ọmọdé yìí dáadáa o, tọmọdé bá ti pé 15 years ní ọ̀rọ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa jáde. Bẹ́ẹ̀ ni, ẹ wá wo bí Ọlọ́run ṣe ṣe, tó Ọlọ́run ṣe gbé pàdé ọ̀rẹ́ ẹ̀, ọmọ school ẹ̀, tó wá fi àwọn nǹkan kan wọ̀n, tó jẹ́ pé ibẹ̀ ni ó ti wá rí owó, tó fi rí pé ó wá make ọmọ 29 years. Tẹ bá rí ohun tó ẹni tí ò bá mọ̀ dáadáa á believe pé bóyá ó ṣẹ́ṣó ni, àbí pé bóyá ó ṣe nǹkan kan tó fi ń rí owó ni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ fàyọ fún ni pé ohun tó àkọọ́lẹ̀ tó ti kọ ni, kọ́lọ́ má jẹ́ àkọọ́lẹ̀ burúkú ni. Àkọọ́lẹ̀ tó ti kọ látọ̀run, tọ́lọ́run ti kọ mọ́ ni wípé ó máa ṣoríire láyé. Ẹ wá wo bí ó ṣe lọ lóde lọ sí ọ̀dọ̀ ìyá màmá ẹ̀, tó fi pàdé ọ̀rẹ́ ẹ̀, tọ́rẹ́ ẹ̀ fi ọ̀nà wọn tó fi di olówó. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe jẹ́, débi wípé tí ó fi lọ, tó fi lọ, ọ lọ kíù nílé epo ni, tí àwọn ọlọ́pàá tó fi ń yìnbọn, tíbọn yẹn ò fi ràn Chief Sunday Igboho, tó fi lọ sọ fún governor yẹn wípé àwọn pàdé ọmọ kan tó ń challenge àwọn nílé epo, tí governor fi sọ wípé kó mú wá, tí Chief Sunday Igboho tó fi ń ṣe security lẹ́yìn governor, tó fi di olówó dè níyì. So kí wá ní ọ̀rọ̀ Ọlọ́run ni, kò jalè. So owó ẹ̀ tíjọba sì sọ gbọ́dọ̀ fún ni, torí owó ẹ̀ ni, iṣẹ́ ogun ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ̀bùn tọ́lọ́run fún ló fi ṣiṣẹ́, ló fi protect governor, tó fi di olówó. Babangida náà dẹ̀ sọ pé use what you have to get what you want. So ẹ̀bùn tọ́lọ́run fún òun ló fi ṣiṣẹ́ tó fi dolówó. So owó ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ fún ni. Bẹ́ẹ̀ ni, wọ́n ti di dandan. So wípé ẹ wọ́n á jẹ́ politician, ó ń bá politician ṣiṣẹ́, ó ṣe kinní kan, kò káyé. Ẹ kó ṣe, ẹ kórí burúkú yín sọ̀hún. Bẹ́ẹ̀ ni, ẹ kórí burúkú yín sọ̀hún. Ọlọ́run fi pamọ́ níbi tó wà fún ọdún 4 yẹn, Ọlọ́run fi pamọ́ ni. So àsìkò ẹ̀dẹ́ lélẹ̀ kó dẹ̀ máa ṣáìn ni. So ẹ̀yin ìran mi, ẹ̀yin ọmọ Yorùbá, Yorùbá Nation máa dúró. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kó ṣe yá sí, bó bá ṣe máa yá sí, torí pé bó ṣe ń lọ yìí, bó ṣe báyọ̀ ní ojúre ìran rè, báwo mo ṣe máa sọ̀rọ̀ ẹ̀ náà, ó lọ à ń wò ṣá. Anyway, ẹ bá fẹ́ kó ṣe yá sí, ẹlẹ́rù ló máa kọ́ gbẹ̀yìn gbẹ̀rù ẹ̀. Àwa la máa dìde. Kò sí ohun tó fẹ́ ṣe, olórí burúkú ni wọ́n. Torí bó ṣe wà, ẹni tó ń lá oyin wa, tó ń lá wàrà wa, tó ń jẹ iyọ̀ wa, tó ti ń dùn mọ́ wọn, olórí burúkú àwọn politician gbogbo pátápátá, kò sí èyí tó fẹ́ ká gba Yorùbá Nation, tó lọ́ mọ̀ ìpá wọn orí jẹ́ bẹ́ẹ̀. Wọ́n wò pé Yorùbá Nation gba aláìṣẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ káàtó ṣe start afresh, ohun tó ti wà ready made, iṣẹ́ owó òfà, owó òfà yẹn ti dùn mọ́ wọn lẹ́nu. So àwa ni tí gbogbo ẹ bá di gbàgbọ́, tí gbogbo ẹ bá jáde, tá a bá jáde bí ẹ lọ Google, ẹ lọ wo bí àwọn Sri Lanka bó ṣe ṣe, ẹ lọ wo Morocco, ah sorry, Kenya, ẹ lọ bí gbogbo wọn ṣe jáde, ẹ lọ wo nǹkan tó ṣe fún politician wọn. Bẹ́ẹ̀ ni, táwọn náà bá dìde, tí gbogbo ẹ bá jáde, tá a bá tí gbogbo ẹ kò tiẹ̀ sígbà tí protest ò ní wà, torí àyè ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni. So ọgbà yìí tàn sọ pé ẹ ṣe Sunday Igboho ó lọ join police, olùgbà tí ò lọ join ẹ̀ nǹkan, orí yín burú látàyè lọ́dọ̀rùn. So àwa ẹlẹ́rù ló máa kọ́ gbẹ̀rù ẹ̀ níbi tó ti wúwo. Ṣe ti gbọ́? Ẹ fi ṣe Sunday Igboho sílẹ̀, ẹ jẹ́ kó ṣe ilé ayé, ẹ jẹ́ kó ṣe láìfẹ́, ẹ jẹ́ kó ṣe bàbá àwọn ọmọ ẹ̀, kó ṣe ọkọ fún ìyàwó ẹ̀. Ẹ má sọ movement ẹ̀, ohun tó bá wọn ni kó ṣe. But Yorùbá Nation, no going back, we dey there together, wá sí wà ń bẹ̀. Bẹ́ẹ̀ nítorí ẹ̀hún oore ilẹ̀ Yorùbá yẹn èmi fẹ́ jẹ́ lójú ayé mi máa jẹ́. Bíráàmì Ṣakira Àṣìṣe máa jẹ́, ẹ̀hún Bísí Akínwálé, ẹ̀yin náà máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn. Gbogbo pátápátá àjọ máa ṣe jẹ oore ọ̀hún ní fi wá ṣàwátì. Ńgbà tí Táíwò Yẹ̀kínì, ẹ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn. Moruf Dámilọ́lá, ẹ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn. Ibrahim Isaac, ẹ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn. Ganiu Suraju Alabi, ẹ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn. Ìgbádùn ilẹ̀ Yorùbá jọ máa jẹ́ ni. Àyànmọ́ ọmọ ọlọ́pẹ́, àjọ máa jẹ ìgbádùn àlùbáríkà tó wà nílẹ̀ Yorùbá yẹn ni, àjọ máa jẹ́ ni. Bẹ́ẹ̀ ni. Saheed Rafiu, àjọ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn ni. Bẹ́ẹ̀ ni. Gbogbo bàbá dáríjì wọ́n, bàbá dáríjì wọ́n, àjọ máa jẹ oore ilẹ̀ abọ́ òní dáríjì àwọn politician, àwọn olórí burúkú ni. Àjọ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn ni. Bẹ́ẹ̀ ni, gbogbo àjọ máa jẹ oore ilẹ̀ Yorùbá yẹn ni. Ẹ fọkàn balẹ̀. Ṣé bọ́ ṣe ń lọ yìí, gbogbo ẹ̀ ṣe ṣàjẹ́ á máa wò. But tí Chief Sunday Igboho yẹn, k'anybody fi wọ́n sílẹ̀ o. Tá a bá ready, Chief Sunday Igboho ready pẹ̀lú wa. But báyìí nísìn, ẹ jẹ́ ká fi sílẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Kò pọn dandan. Ṣé kó tún máa lọ pariwo Yorùbá Nation, Yorùbá Nation ní Nàìjíríà ní tọ́wọ́ yẹn ni? Tá a bá ti ready, àwọn náà ready. So ẹ má jẹ́ ká, ah, ṣó tiẹ̀ ń sọ̀rọ̀ ṣá? Ẹ jẹ́ ń wò, ṣó sọ̀rọ̀? Ah, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Kí ló dé kò dé? Anyway, ẹ ṣé, mo dúpẹ́.
Oníyan ìṣe, ọlọ́kà ìṣe, ẹ̀yin tẹ́ bá mi jẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé ọkọ ìbínú. I love you, I love you all. Tí ilẹ̀ Yorùbá bá dúró tán, wọn nífẹ̀ẹ́ nìkan kan ṣe àwátì nínú wa lágbára Ọlọ́run. Ẹ ṣé gan. Thank you so much. I love you. Bye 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 bye. Ẹ ṣé gan. Ah, slow connection, kí ló ń ṣẹlẹ̀? Ok, ẹ ṣé gan.